Orúkọ mi ni Omidan Abigail Ẹgbẹ̀jìlá àti
Àti Gbénga ọmọ Ògúnlẹ̀yẹ.
Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìwé ìròyìn náà. 28 nínú oṣù kẹta ọdún 2021, àjọ̀dún àwọn èwe. Àwọn èwe ti gbáradì fún onírúurú eré ìdárayá ẹ̀mí fún àwọn òbí àti olùkọ́ wọn. Ìmúrasílẹ̀ àwọn alájọ̀dún òní pọ̀ jaburata, ìyẹn wà nínú ìwé Vanguard tó jáde láàárọ̀ òní.
Àwọn bàtà kọ́nàkọ́nà lóríṣiríṣi ló bẹ́ kalẹ̀ láti ọ̀dọ̀ àwọn èwe, a ó rí kà nínú ìwé Solution Tribune. Ijó oríṣiríṣi ló wà lẹ́sẹ̀ àwọn ọmọ alájọ̀dún òní nínú ìwé Solution Mirror la ó ti rí ìyẹn kà. Ẹ jẹ́ kí á lọ sókè lọ́hùn-ún.
Òní ni ọjọ́ àjọ̀dún àwọn èwe nínú ìjọ Solution Chapel ní agbègbè Lẹ́mẹ̀ ní ìlú Abẹ́òkúta. Àwọn ètò àárín ọ̀sẹ̀ wa nìyí.
Ní gbogbo ọjọ́ Ajé láàrin agogo 6 sí agogo 7 òwúrọ̀ ni a máa ń ṣe ìsìn gbá ọ̀sẹ̀ rẹ mú.
Bákan náà, ní ọjọ́ Ìṣẹ́gun ni a máa ń ṣe ẹ̀kọ́ Bíbélì ní agogo 5:30 sí 7 àṣálẹ́.
Ní gbogbo ọjọ́ Ẹtì tí ó gbẹ̀yìn nínú oṣù ni a máa ń ṣe ìṣọ́ òru olóṣooṣù.
Lọ́jọ́ Àbámẹ́ta kẹta nínú oṣù ni àwọn obìnrin máa ń ṣe ìpàgọ́ àdúrà wọn ní dédé agogo 9 sí 12. Òní máa yàtọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ padà, ìròyìn
Ìròyìn wa tẹ̀síwájú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ayọ̀ Babalọ́lá tó fún wa ní àǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Òní tí í ṣe ọjọ́ 28 nínú oṣù kẹta ọdún 2021 ní àjọ̀dún àwọn èwe ìjọ Solution Chapel ní Lẹ́mẹ̀ ní ìlú Abẹ́òkúta. Àwọn
A ti fi tó mi létí pé kọ̀ǹgọ́ á sọ kùtùkùtù á sì wú pẹ̀lú. Nítorí bàbá èwe ṣe ọlọ́lá jùlọ Ọláoyè Jósẹ́fù Adénẹ́kàn àti ìyá èwe Maria Adéọjọ́ àti igbákejì wọn Ìyáàfin Sarah Fágbè jọ jùmọ̀ fi ilé kọ́ tí wọ́n sí ti fọ̀nàrokà ní èyí tí ó túmọ̀ sí wípé a ó jẹ àjẹyó a ó sì lọlé.
Àwọn èwe ti gbáradì fún eré ìdárayá ẹ̀mí lóríṣiríṣi fún àwọn òbí àti olùkọ́ wọn. Bákan náà, wọ́n fi ìwé pe ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Lára wọn ni àwọn ìránṣẹ́ Ọlọ́run, alàgbà, díákónì obìnrin, ọkùnrin onígbàgbọ́, àwọn ọ̀dọ́ obìnrin àti àwọn akọrin pẹ̀lú. Ìdánilójú sì ti wà wípé gbogbo àwọn tí a fìwé pè àti àwọn tí ó wà ní ìkàlẹ̀ ni wọn ó fi owó yẹ wá sí.
Mo kọjá lọ sí inú ìwé Solution Vanguard tó jáde lówùúrọ̀ òní. Àwọn ọmọ alájọ̀dún òní ń kí àwọn bàbá wa tí í ṣe àlùfáà àgbà Andrew Binadua àti amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn àlùfáà Ezekiel Òjó fún àdúrà àti àdúrótì wọ́n ní gbogbo ìgbà. Gbogbo ìgbà àdúrà wa ni pé Olúwa yóò wà pẹ̀lú àwọn àti ìdílé wọn.
Mo yá bàrà sínú ìwé Solution Mirror tí ó jáde lónìí. Àwọn ọmọ alájọ̀dún ti fohùn ṣọ̀kan, wọ́n sì ti rọ gbogbo ènìyàn láti má kánjú jáde lọ láì gba oore ọ̀fẹ́.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ akọ̀ròyìn yìí Jọ tí ń ṣe Omidan Abísọ́lá Òjó fún iṣẹ́ takuntakun wọn títí ọdún tó ń bọ̀ tá ò tún máa mú ìròyìn mìíràn wá lọ́tùn. Èmi Omidan Abigail ọmọ Abùlẹ̀ṣọwọ́ ọmọ akọ́légbọ̀rọ̀ bí òyìnbó àti ẹnì kejì mi
Ògúnlẹ̀yẹ Gbénga ọmọ Ògúnlẹ̀yẹ.
Àṣèyí ṣàmọ́dún o, ọdún á yẹra gbogbo láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.